Ah, come out to kí ló ń ṣẹlẹ̀, come and give us update. I said it then. Ṣé ẹ believe? Ṣé ẹ believe? Bukky Jesse ṣotúnṣo fún bàbá àti Mohbad. Ó ní àkútúkútú Mohbad lọ́nà ọ̀run. Ó ní ṣòrogo náà ni. Ó ní ta ló fẹ́ fi irú ọmọ yẹn gbà mọ́ra tó máa ṣe Naira Marley. And I was pointing it out that is this person really fighting for justice? Just because Baba called on Naira Marley that ó nà ọmọ mi, ó wá sọ bẹ́ẹ̀, wá sọ báyìí, Baba blast Naira Marley jáde. Bukky Jesse wo ó wọ́n reset orí bàbá ni. Àtijọ́ yẹn bàbá ò tẹ̀rù tó máa blast Naira Marley mọ́. Mo ń call attention yín sígbà yẹn, gbogbo yín ẹ̀ MFM MFM tó bá yá, mo mọ̀ pé tó bá yá bí àmà ti lọ Ọlọ́run ní jẹ́ ń kó bí àmà ti filẹ̀ fún yín gbà yẹn, ẹ kúkú sọ pé ọmọbìnrin yẹn sọ.
Tó nà á. Sam Larry ni mo rí tó nà á. Gbogbo nǹkan tẹ̀ ń gbé síta, àìtí rí Sam Naira Marley tó gbọ́wọ́ báyìí tó nà á. So why are you making it look like Sam Larry, Sam Larry ni? I am not gonna say that until tí bá evidence. Ẹ ṣe wicked báyìí ná. Ṣe gbàdúrà kẹ́ bímọ kọ́ máa parọ́ mọ́ ni?
Ṣẹ gbọ́?
Nǹkan tí gbẹ̀kẹ́ ṣègbàtẹ́rì sáré bọ́ta wá sọ nìyẹn.
Irọ́, irọ́, irọ́ la tún fẹ́ máa jà fún báyìí o. Àjà fún òkú mọ́ o. Ó ti sun, kò lè fara pamọ́ mọ́. Irọ́, irọ́, Naira Marley ni. Ṣé mímọ sọ fún yín, irọ́ la fẹ́ máa jà fún sí. Ẹ continue. Ẹ kúkú ti ra Maroton gold. Ara owó tán sọ fún yín nìyẹn, Maroton gold ẹ ti rà.
Just because òun àti Sam Larry, òun àti Naira Marley, wọ́n ti dóra wọn, ó ti dó ìyá, ó ti dó ọmọ. Ó dẹ̀ wá bó ṣe máa fìyà jẹ́. I am not gonna be a party to that. I don't, èmi ò ń ṣe blogger olórí burúkú bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí bá rí ni màá wá sọ fún yín. Bí ṣe wà báyìí, mi ì tí ì rí pé Sam Larry, Naira Marley wà mẹ́. Ẹ jẹ́ máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ. Kẹ́rí bí ọmọ olórí burúkú yìí ṣe manipulate gbogbo wọn. Ó manipulate everybody. Gbogbo ẹ̀ lè máa gbọ́ bí báyìí.
Gbogbo ẹ̀ là ń gbọ́. Ó dùn mí palẹ́ ni mo wá gbọ́ ṣó yìí. Mi dẹ̀ busy látàárọ̀.
I was crying now. So they saw that all of us were down, and one of our persons, they said something is wrong with him. So they just pitied us. I begged them. I told them that please, you people should need to give me my phone because as at that time, me, I was very, very close to Mohbad. I will not lie to you. We're just like brothers and sisters. So it was just like I was just my system just disorganized. I just needed to speak to them at that point. So I begged them. They gave me phone to talk to Mohbad. Sorry, to call, talk to who I want to.
I will continue saying it to you people. Ṣé ń gbọ́ mi? Ikú tó pa Mohbad, ikú àlè wà ń bẹ̀ lóòótọ́. Ikú egbògi olóró dẹ̀ wà ń bẹ̀. Ṣóyẹ yín? Naira Marley dẹ̀kọ́ ló lè gbògi olóró yẹn. Ẹ tó lè gbògi olóró mọ́ra ẹ̀.
Ṣé ń gbọ́?
Ó gbé gbògi olóró, mo ti sọ fún yín rí.
Ṣé ti rí?
Sọ fún pé káwọn
Ṣé ti rí ibi tọ́rọ̀ yìí ń lọ? Ṣé Naira Marley, according to kí ló ń porúkọ bọ̀bọ̀ ẹ̀, Reno said this guy was your signee when somebody was beating him. Kí ni action to take? Kí ló ṣe sí? Oníwọ̀kọ̀rò bí a pé ọ̀rẹ́ ni wọ́n, pé wọ́n kàn jà. And Reno asks, do you ask, ṣó o béèrè kí ló fàjà àwọn méjèèjì tó fi jà? At least somebody tó ń pa owó fún ẹ, wọ́n nà káàkiri, wọ́n fẹ́ sọ di aláàbọ̀ ara. What was the action to take? Bọ̀bọ́ yìí ní òun kàn rò bí i pé ọ̀rẹ́ ni wọ́n, bí wọ́n ti ṣẹ́ra wọn, wọn ọ̀já wọn ṣe gbá ṣe tó ń sá now. Ó lóun ò mọ̀ sí pé òun ò dá sí ẹni tó ń pawó fún industry ẹ̀, ó ò sọ̀rọ̀ sí. Now ó dàbí pé I don't know what they were now doing now. Oníkálukú jà fúnrí ara ẹ̀ ni wọ́n wà. Ok, Sam Larry jà fúnrí ara ẹ̀, èmi náà jà fúnrí ara mi níbi tá a bára wa dé. But ṣe tẹ bá ń gbọ́ pé ó máa lẹ́yìn, ó máa padà lẹ́yìn. Tí n bá sọ ibi tó máa padà lẹ́yìn sínsìn, mo máa kọ́ àwọn eléyìí láti lọ padà mẹ́ǹdì ẹ̀. Ẹ lọ kọ́ sílẹ̀, ó máa padà lẹ́yìn torí Sam Larry ò ní lajú kí kó lajú ẹ̀ lẹ́ẹ̀báyìí kí tàlùbọ́ kó wọ̀. Ó máa padà lẹ́yìn. Tell me, NDLEA wá fọkàn mọ́ lórí, wọ́n bà mọ́tò over 25 million jẹ́, o ò sọ kọ́kọ́ sí. Sam Larry ń nà káàkiri, o ò sọ kọ́kọ́ sí. When Sam Larry claimed to have paid him 2 million for his mother's burial, he was still under you. Was that money supposed to be paid into Mohbad's account, if not your account? Was that money supposed to be paid into Mohbad's account, if not your account? How would the Naira Marley, Mohbad and Sam Larry come seal a deal without you knowing it?
And he was still working for you. He was still working for you. Ẹ máa wo kíní ìpapọ̀ o. You guys should just be plussing it o. Ẹ wo, ó dà pé bí a máa continue lọ́la. We gonna continue the analysis.
Tó continue tomorrow. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé it's not making sense? Ọlọ́run, it's not like she will say, make it make sense. It's not making sense.
Not making any sense at all. Not sense at all.
Ẹ wá ní ẹ ní cháàjì àwọn, ẹ wá fẹ́ wá bá àwọn Wùnmí, ẹ fẹ́ wá bá àwọn tó wà nílé, ẹ máa cháàjì àwọn ẹ̀ náà. Ah,
Kò ṣe show yìí dáadáa kó tó wo, kò tiẹ̀ ro dáadáa like Bukky, just go and listen to yourself.
Ẹni tọ́lọ́pàá máa kó pọ̀. Ẹni tọ́lọ́pàá máa kó pọ̀.
Ẹni tọ́lọ́pàá máa kó pọ̀ o, tó lọ listen sí ara ẹ̀. Ẹ wo irú show báyìí sí evergreen ni ó yẹ kíyàn ní lọ́wọ́, kíyàn download ẹ̀ ní mi ti download ẹ̀.
Àní tó bá yín já síbì kan báyìí ló máa tó já síbòmíì.
Can you imagine what you tó gbé síta tó ń fẹnu ara ẹ̀ sọ?
Ẹ̀,
BJ, you don spoil case for yourself o.
Ọlọ́run á jí wa rí.
Àbí kò tí mo sọ yẹ yín? Nǹkan tí Naira Marley, sorry, nǹkan tí Sam Larry ṣe ń nà kiri nìyẹn. No, ẹ jẹ́ ká
Now, Bukky Jesse, you keep saying ẹ mo ẹ kí ló dé tí Wùnmí ò ṣe ṣe báyìí, kí ló dé tí Wùnmí ò ṣe ṣe báyìí? Ṣebí sign ẹ̀ ní Mohbad. Kí ni Naira Marley ṣe fún ọmọ abẹ́ ẹ̀ tó ń nà káàkiri? Kí ni Naira Marley ṣe? This was the same question Reno Omokri asked him pé kí ló ṣe sí? Ṣé wò tiẹ̀ wá béèrè how much was two, èló ni 2 million tó máa fi na ọmọ ẹlẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọmọ tó ń kọrin fún ẹ, tó ṣe máa nà, tó máa ní mark tó dẹ̀ ń wò? If not, ìwọ ló wà níbẹ̀ pé kán kọ lọ́gbọ́n, kán kọ ní street ọgbọ́n. Bá ti yá kẹtù fọwọ́ kan péjì wa, iṣẹ́ yín nìyẹn.
Kí ló dé tí Sam Larry tó ṣe ń na Mohbad kiri? Ó ló jẹ òun ní 2 million. Mohbad tó sọ pé ó ra mọ́tò twenty something million kó tó kúrò lé Naira Marley, ó wá jẹ́ ní 2 million ló ṣe fẹ́ pa ó jẹ́ ní 2 million. Ah, ẹ jẹ́ ká máa, èmi ṣẹ́ni yàtọ̀ sí pé àwọn èèyàn ń rojọ́, èmi máa, I'm a very deep thinker. Ó ti sọ pé there is more to it now. Sam Larry ò mọ́rọ́ pa ni. Ó ní sọ pé kó wá lọ kọrin ní tòkú màmá ẹ̀, ó fún 2 million, kò wá dá 2 million ẹ padà, ìtọ́jú ẹ̀ ló ṣe ń nà kiri. Ṣé Mohbad tó fún olórí burúkú ẹlẹ́nu bí ẹnu pẹ́pẹ́yẹ Bella Shmurda ní 2 million jọ birthday, àbí Mohbad tó bá ya pépà fáwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn àjẹ Sam Larry 2 million? Ah ah, make it make sense. Àwọn àjẹ 2 million, àwọn àmàjẹ kọ́ máa nà òun kiri.
Thank God you are making it clear to people that it wasn't because of any 2 million ló ṣe nà. It is clear, we all know that. And thank God that you are confirming that it wasn't because of the 2 million. But ibi tó wá ń padà gbé lọ ní ìsìn pé bí a boyfriend, because as at then níkọ̀ tó ń sọ yìí, wọn ò tí ì bímọ fúnra wọn, tí gbogbo tó ní wọn lọ rányàn wáyé, wọn ò tí ì bímọ fúnra wọn, ò dẹ̀ tí ì fẹ́ra wọn, wọ́n sì wà ní ẹ̀gbẹ́ ilé Naira Marley ń bẹ̀.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
To talk to. So I called Wumi straight. I said, "Hello, Wumi, what's happening?" She said, "Ah, Domi." This was how she was sounding. "Ah, Domi, Domi, they robbed me, oh. They lied on me. They say it's me that do Mohbad, oh. They say it's family. Everybody say it's me that is doing him, oh. Everybody say." I said, "Calm down. What's happening?"
Ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ yẹn tó ń bọ̀.
Need to give me the problem. You understand? What's everybody is confused. So those NDLEA people, they were now soft with us. They were very, very soft. So, okay. After that night,
Somebody said Naira Marley, they are all the same, pé kí n má side Naira Marley. Ó dàbí ẹ̀gbọ́n nǹkan tí mo sọ.
Ó máa block ẹ̀ ń sìn.
Bàbá Mohbad gan said, and I quote, ó ní Naira Marley fi àjùlọ wọn ọmọ òun ní, ṣùgbọ́n Naira Marley kan ló pa ọmọ òun, which all of you watching me, you do it as well. Tẹ bá gba ọmọ ọ̀dọ̀, ẹ̀ ń ná ọmọ ọ̀dọ̀ yín. Tí ọmọ ibi iṣẹ́ kan bá kúrò lọ́dọ̀ yín sìn, ẹ̀ fàyè ní lára. Bàbá said it. Bàbá ní.
Ṣe gbọ́kàn tí Bukky Jesse sọ?
Ó ní gbogbo yín lẹ mọ̀ pé tẹ́ bá gba ọmọ ọ̀dọ̀, ẹ̀ na ọmọ ọ̀dọ̀ yín. Tọmọṣẹ́ kan bá kúrò lọ́dọ̀ yín, ẹ̀ fàyè ní lára. Ṣé ẹ ti wá pa sára tán? Ara fàyè ní lára ni gbogbo nǹkan tó. Ah, Bukky Jesse, ẹ lọ gba change lọ́wọ́ Bukky Jesse. You are confirming it like o ti ń confirm ẹ̀ náà. Nǹkan tẹ́ ẹ ṣe fún gan, ẹ mọ kíyàn máa pààyàn sára díẹ̀díẹ̀. Ọmọ 20 something years ta mọ́tò worth of 20 something million, wọ́n fojú wọ́n ṣojú ẹ̀ gba gbogbo mọ́tò yẹn nígbàkúgbà, wọ́n sọ di pangolo. After which they now hit him with gun láìmọye ìgbà. After then, tó tún máa jáde nínú yẹn, wọ́n tún nà káàkiri ní street. Bukky Jesse, you fuck up. Máa gbé sẹ́yìn fún ẹ.
Ẹ̀gbọ́n kan tí mo sọ. Bàbá Mohbad God said, and I quote. Ó ní Naira Marley fi àjùlọ wọn ọmọ òun ní. Ṣùgbọ́n Naira Marley kọ́ ló pa ọmọ òun. Which all of you watching me, you do it as well.
I cannot do it.
Tẹ bá gba ọmọ ọ̀dọ̀, ẹ̀ ń na ọmọ ọ̀dọ̀ yín. Tí ọmọ ibi iṣẹ́ kan bá kúrò lọ́dọ̀ yín sìn, ẹ̀ fàyè ní lára. Bàbá said it. Bàbá ní ṣé bàbá sọ fún yín, ó níjọ́ kan wọ́n ń jà, wọ́n wá pe òun gan pé wọ́n ń na ọmọ òun. Àbí ìjà ọ̀gá sọ́mọ ni. Mohbad náà tó wò sùsùsùsù tó fi bí tó ti ń kọrin Kírísítẹ́nì sílẹ̀, ìwọ ọmọ tó wá láti ilé onígbàgbọ́ tó sọ pé nínú ilé ibi tó ti ń ta gbó ló ti fẹ́ lọ kọrin, nǹkan tójú ẹ̀ bá rí kórìí náà. Abẹ́ ẹ̀gbọ́n ni ṣe gbọ́ mi ṣá? Bàbá gangan sọ, bàbá tó bí ọmọ ẹ̀, ó ní Naira Marley kọ́ ló pa ọmọ òun, torí mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ máa tag nǹkan méjì ló ń ṣẹlẹ̀ ń sìn. Ṣé ń gbọ́ mi? Báwo ni ẹ ṣe fẹ́ mú ikú mọ́ pé wọ́n na Mohbad? Make it make sense. Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Wọ́n náà pààyàn, ẹ mú wọn pọ́ nà àwọn tó fọ́ lórí gan, ẹ jẹ́ ká drag wọn. Bàbá yẹn sọ pé ìjà ọ̀gá àti ọmọọṣẹ́ nìjà tí Naira Marley àtọmọ òun máa ń jà. Ó ní ṣùgbọ́n Naira Marley kọ́ ló pa ọmọ òun. Ẹ ṣàfẹ́ jẹ́ kí bàbá yẹn sọ pé Naira Marley ló pa. Ẹni Naira Marley mú life ẹ̀ miserable, ṣẹ́ wà ń bẹ̀? Ìyá Mohbad gangan sọ pé ojoojúmọ́, Monday to Sunday, lòun àtàṣàná máa ń jà. Wọ́n náà ṣàná bàjá ń jọ́kọ, ó fẹ́ fò láti ibi window sọ̀kalẹ̀, ó lóun fẹ́ para òun. Gbogbo wa la gbọ́ nínú voice Naira Marley tó ti interview ẹ̀. Ó ló sọ pé ọ̀rọ̀ family òun ló affect òun. Òun ní kó sọ fún daddy àbí kó bóun sọ. Sorry, ó lóun ní kó kúrò nínú ilé family ẹ̀ tó bá yẹ pé àwọn ló fẹ́ ló ń affect ẹ̀. God bless you, my darling brother. Naira Marley has a nonchalant attitude. He's a boy with a little word. Ṣé ń gbọ́ mi? Òun ló fẹ́ kó bàbá ẹ̀. Òun ló fẹ́ kó bàbá ẹ̀. Káléyàn bíi Sam Larry ni a ti sọ̀rọ̀. Àbẹ́ gbọ́ mi? Káléyàn bíi Prime Boy ni a ti mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká ní sùúrù, ṣùgbọ́n tí ń bọ̀ ní court. Gbogbo wọn ń bọ̀ ní court náà. Gbogbo wọn ń bọ̀ ní court. God bless you. Wọ́n bully ẹ̀, wọ́n nà, wọ́n fọ́ ìbọn ọmọ lórí, kò pa. Kóòtù kékeré yẹn ló wá pa. Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Àṣànà, bẹ̀rù Ọlọ́run. Àṣànà, bẹ̀rù Ọlọ́run. Ẹ wò mí dáadáa. Mi side Naira Marley. Mi ẹ tí mọ irú èèyàn tí mo jẹ́. Ṣé mo mọ Naira Marley rí láyé mi? Mi ì bá sọ̀rọ̀ rí nígbèsí ayé mi. Tí n bá lọ́pọ̀ sísè láti bá sọ̀rọ̀ kan, màá bẹ́ẹ̀ kó wá sọ tẹnu ẹ̀ ni. Ẹ má gbàgbé pé VDM sọ statement kan. Ó ní Naira Marley, nǹkan tó gbé dání, nǹkan tó mọ̀, nǹkan tó mọ̀, ó lóun dẹ̀ ti bẹ́ẹ̀ kó wá sọ tiẹ̀ síta. Àbí kò yín? Ó lóun ti bẹ́ẹ̀ kó wá sọ tiẹ̀ síta. Naira Marley ti bá VDM sọ̀rọ̀. Ẹ gbọ́ mi ṣá? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Okay, yes.
In the cell, I called Wumi on the phone because I begged the Oga that because I was crying now. So they saw that all of us were down and now one of our persons, they said something is wrong with him. So they just pitied us. I begged them. I told them that please, you people should need to give me my phone because as at that time, me, I was very, very close to Mohbad. I will not lie to you. We're just like brothers and sisters. So it was just like I was just my system just disorganized. I just needed to speak to them at that point. So I begged them. They gave me phone to talk to Mohbad. Sorry, to call, talk to who I want to talk to. So I called.
Èèyàn kan sọ pé Naira Marley and Sam Larry are very close. Náà bá wá sọ kọ̀ọ̀kan fún yín lọ́sàn-án yìí. Ṣé rántí pé ìgbà tó interview Naira Marley, máa play ẹ̀ fún yín, ẹ̀ gbọ́. Ó sọ statement kan. You listen to attack. You don't listen to láti jẹ́ kí nǹkan tẹ́ bá ń wò yẹn kó assimilate sí ọpọlọ yín. You just want to attack based on nǹkan tó ti fi sọ́kàn yín. Èmi wò ó ń jọ yẹn, mo dẹ̀ gbọ́. Ó ní Naira, ó ní Sam Larry àti Mohbad, they are closer to each other ju òun gan lọ. Ó ní lóòótọ́ òun ni ọ̀gá Mohbad. Ó ní but àwọn méjèèjì close débi pé ó ní ó máa ti travel lọ sí Kenya. Kí ló ń bá wa wọn gbé lọ sí Kenya? Kí ló ń bá wọn gbé lọ sí Kenya? Ó ló máa lọ sí Kenya ńgbà míì. Ó láwọn èèyàn ló máa pe òun bẹ́ẹ̀ pé à Mohbad wà ní Kenya, Mohbad kò ní dágbére fóun. Ẹ lọ tún fídíò yẹn gbọ́. Ẹ lọ tún fídíò yẹn gbọ́. Gbogbo yín sọ pé they are very close. Sam Larry ò close méyàn kankan. Ó ṣẹ̀ṣẹ̀ súnmọ́ Naira Marley ni. Ó close mọ́ bá àkàtẹ̀ ju Sam Larry lọ. Sam Larry close mọ́ bá yẹn ju Naira Marley lọ. Àṣẹríṣẹ́ Sam Larry, ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nìí. Àwọn ọmọ ja ẹ mọ àwọn bí àwọn ọmọ orí ìta tó máa ń gbowó orí ìta, òun ni Sam Larry. Àwọn dirty jobs, àwọn iṣẹ́ burúkú gbogbo Lẹ́kì yẹn, ẹ mọ àwọn ẹ̀gbọ́n àdúgbò, òun ni Sam Larry jẹ́ ní Lẹ́kì. Ó wá close máfin. Ẹgbọ́n nínú statement tí kábíyèsí náà sọ, ó ló máa ń wá sínú ààfin láti wá gba ohun àdúrà, àwọn máa ń gbàdúrà fún láti wá gba blessing. Nǹkan tó lè mú Ṣẹpẹtẹ́rì tó sọ pé kábíyèsí ẹ̀ lè sọ pé ẹ̀ mọ́ dáadáa, ẹ̀ gẹ̀tẹ̀ ni. Sam Larry máa ń bá wọn ṣe dirty job wọn ní Lẹ́kì ni. Orí tarmac ló máa ń dúró sí bá beach, àbí kí lè pe beach yẹn ní Lẹ́kì, ibẹ̀ ló ti ń gbowó ta. Tẹ́bálẹ̀ bí ẹ fẹ́ pààyàn àbẹ́fẹ́ nàyàn, ẹ pè Sam Larry. So nǹkan tó fi súnmọ́ ààfin, ó ń bá wọn ṣe dirty job bẹ́ẹ̀ yẹn. Àbí kò yẹ yín? Àbí nǹkan tí mo sọ yẹ yín? I am not saying they are not close. Of course, Naira Marley lè sọ pé òun ò mọ Sam Larry, wọ́n bọ́ra. But Sam Larry, Naira Marley said it, everybody heard it. Please don't stress me. Ẹ lọ wo fídíò yẹn. Fídíò lèmi wò, kò ṣe Naira Marley ló sọ fẹ́mi. Naira Marley sọ pé though I employed Mohbad, Mohbad was singing with me, but he's more closer. Ẹ dẹ̀ rántí, ẹ lọ wọ, màá bá yín play ẹ̀ tàbá ti ṣe tán sìn. Sam Larry náà sọ ìgbà tó ń wá kiri, ṣe rántí? Ó ní ìyàwó Mohbad gan mọ̀ ẹ́ pé mo nífẹ̀ẹ́ Mohbad gan. Ó níyàwó ẹ̀ mọ̀ ẹ́ pé mo nífẹ̀ẹ́ gan, pé a close gan, mo ò lè pa. Ṣe rántí tí mo fi sọ statement yẹn pé ṣèbá Ṣàná sọ pé òun ò ṣe rántí Àṣàná sọ pé ẹ̀mọ̀ ẹ̀pá Ṣàná update tó sọ pé òun ò rí Sam Larry rí, òun ò bá sọ̀rọ̀ rí? Ṣe rántí tí mo fi lọ gbé statement yẹn jáde? Mo ló sọ pé òun bá sọ̀rọ̀ rí, ṣùgbọ́n ẹni yìí sọ pé òun mọ̀ ẹ́ pé òun nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ gan. Make it make sense. Sam Larry sọ náà. Ẹ lọ wo countenance Sam Larry bí tó ti sọ statement yẹn. He was smiling. Ó ń rẹ́rìn bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Ó níyàwó ẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan, mo nífẹ̀ẹ́ gan. Èèyàn lè jọ́rẹ̀ mi kó close mọ́rẹ́ mi now. God bless you. They are confident. Ẹni tó múyàn kúrò lábẹ́ ọ̀gá ẹ̀ tó mú lọ sóríṣiríṣi ìlú. Ẹ̀dẹ̀ ni wọ́n close tí ò gba permission lọ́wọ́ Naira Marley tó dẹ̀ ń tẹ̀lé lọ.
Irú èèyàn tí Naira Marley jẹ́, ẹ wo dáadáa, ẹni tí ò kí ẹ̀ ni kò kúkú ṣeré fún mi, àkúkú lérè ta fẹ́ ṣe. Ó ní wọn kì í dágbére fóun. Ẹ lọ wo fídíò yẹn. Ó ní tó bá ti débi tó ń lọ tó àwọn èèyàn ló máa pòun pé, "Ah, we saw your friend, we saw your boy here o, we saw your boy here." Ṣé kí tí wọ́n sọ kankan fún yín? Sam Larry lè ti bá Naira Marley ṣe dirty job rí. Bí wàhálà yìí dẹ̀ ṣe ṣẹlẹ̀ ń sìn, á wò pé, ah, ó dàbí èmi náà ní sìn kó sọ pé, ah, èèyàn yìí ṣe nǹkan báyìí. Mi ì sọ pé torí ẹ̀ mo fẹ́ tá dànù náà. Ọ̀rẹ́ mi lọ̀rẹ́ mi máa jẹ́. Ìgbà tí mo mọ̀ pé mi ìpààyàn, ìgbà tí mo pé mi mọ bó ṣe pààyàn, mi ì lè oníkálukú lórúkọ tó ń jẹ́ náà. Tó bá dijọ́ tó bá fẹ́ dájọ́, tó bá fẹ́ mú wa, á sọ tèmi náà, sọ tèmi. Ẹ gẹ̀ẹ́tẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Naira Marley ò lè because wọ́n ti jọ ṣiṣẹ́ fún àwọn rí. Wọ́n ti ṣọ́ ti ṣe. No, I have to explain to some people. Ṣé nǹkan tí mo ṣàlàyé ti yé yín? Kò lè sọ pé òun ò mọ̀ rí. Àfin ni ò lè lọ because ojú wà láàfin pé wọ́n ti kọ́ sínú petition. Ṣé má sọ pé they are close, they are close? Ẹ ó jẹ́ kẹ́tì mọ̀ mí. Nǹkan tí ò bá ṣojú mi, mo kì í sọ. Nǹkan tí mo sọ yìí is based on what Naira Marley said and is based on ní pé mo ò rí evidence pé Naira Marley ló nà. Nǹkan tó ẹ bá yìí máa gbọ́, àṣànà ló make gbogbo kíní up. Ẹ máa gbọ́, ẹ gbọ́ débẹ̀. Ẹ jẹ́ ká máa pè é lọ. Mi kúkú mọ Naira Marley, mi ìrírí láyé mi, mi ì bá sọ̀rọ̀ rí.
Wunmi straight. I said, "Hello. Wunmi, what's happening?" She said, "Ah, Domi." This was how she was sounding. "Ah, Domi, Domi, they've robbed me, oh. They lied on me. They say it's me that do Mohbad, oh. They say his family, everybody say it's me that is doing him, oh. Everybody say." I said, "Calm down. What's happening?" What he said, "Ah, Mohbad said they want to kill him. That ah, Mohbad is like he's having mental, like, ah." We don't know what was happening. I said, "Calm down." She said, "Please, where are you? Please, where are you? Where are you? Where's my C? I need you people." It's just the four of us always together. So at that point, she needed her closest friend with her because she was alone and she did not have external people. You understand? So I said, "Okay, no problem." That, but they've not released us. I had to beg them for phone. She said, "Ah, okay, no problem." That when I realized, and I told her that they might release us anytime soon, that she should just hold on, that don't worry, she should not say anything, she should not fight with anybody. She just did. She said, "Okay, please, you people should please come and save me, please. Ah, Mohbad ti pa mí, Mohbad have said it's me that this one, his family are against me, everybody's against me." I said, "Calm down." Okay. So we're still at the cell. They told us to hold that, is it that placard they used to hold that they will write criminal, clinical,
Ṣe get kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Lady yẹn sọ pé ìgbà tóun pè é, ó láwọn family Mohbad sọ pé ọ̀nà òun lòun ń ṣe Mohbad. Ẹni tó la ìbọn mọ́ lórí tárí ò yá, ó ṣe jẹ́ pé time yẹn ló sọ pé family sọ pé òun ṣe ẹ tí pé ó fẹ́ so ohun wájú pọ̀ mọ́ tẹ̀yìn. Ó ṣe jẹ́ pé ìgbà yẹn ló sọ pé family sọ pé òun ṣe, family tó ti sọ pé òun ṣe látọ̀dún yìí, ó wá lọ mú yẹn wá ń sìn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You this one, your offense, they will write like mug shot exactly. So they took each of our mug shots. And they told us in the cell that, and if we make one step, like if we talk, if we say this, if we go and go online and start talking rubbish, they will release all our mug shots, and it will be hard for us to travel out. They said a lot of things that they like even threatening us, like we didn't say anything again. Well, everybody just see, we're just like we just want to leave. So anything they were saying at that point, we were doing for them. If they said sit down, they will sit. We just wanted to leave, man. So we left. Okay, no, we didn't leave. Okay, sorry, they left. The people that came because they brought clothes for me to change. I told them that they should please. I need. So that Shubomi friend went to my house. I told you it's opposite my house. Just brought like a joggers and top for me to wear in the cell because I was on my period when they arrested me, so I needed to change. So they brought. I think there was clothes in Mohbad's car that my sick could wear. So those ones, they had something they could change to. Just me that they needed to go and bring from. So after that day, the next day, okay, I think the next day they released us. The next we spent, I think, 3 days or 2, 3 days in the cell, 2.5 days or 3 days in the cell. So they released us.
In fact, they were even like laughing with us later that, oh yeah, you people are very stubborn. It's you people that have this one, that one, that one. Just Naira Marley that came from Europe where he was. He even tweeted, he said, "Please free my people. What did they do to you? Blah, blah, blah. Free them, free Zino, free this, free that." You understand? So they now, okay, after the cell, after the whole incident in the cell, okay, when we now saw Naira, everybody shall calm down. They called us in the office. They said they were going to take us to court. You understand? So our lawyer that represented us was
Ṣe gbọ́, ó ní Naira Marley called from Europe ìpè kan free àwọn. Naira Marley called from Europe ìpè kan free àwọn.
You see this musician's daughter, Dami Marshall, yeah, for I think the daddy is it Pasuma? I don't know all those Yoruba people that used to sing. Is it Wasiu Ayinde or one of those people? One of those big Yoruba musicians, those olden days, those sets, all those their set, all those their Pasuma set or something like that, I think. So that's her dad. So she was our lawyer. She represented us. So she came. She was one that was, she and Naira, they came. They were everything that they were asking us to do. We even had to go to rehab because we had to accept that those smoke was our own and everything they planted in our car was ours. They called us, they said we have to even come for rehab, safe, to even show you how these people framed us and made us look like fools and made us look like we're the one that actually did all the things that they did. Whereas they know that they fucked up and they pushed everything on our head and we just accepted it like that because at that point we didn't know what to do again. So no problem now. They released us later. The first thing when I got to my house, because immediately they released us, I went home straight to my house. Ma, I'm staying with my friends. I was staying with my friend rather, four of my friends. If you know Papaya X, she's an influencer. That's who I am staying. That's who I was staying with at that time. Not like we paid rent together, all of us, like equal rent for. So it's not as if I was squatting or anything. We're all friends, like best of friends. You understand? So when I got to the house, Papaya took my phone immediately, made live video, was saying, "Ah, you are finally, my friend is finally back. Welcome back. Oh, hey, your fans almost killed us. They said we were posting without, we don't care about you," because I think when we went to the cell, my friends were posting normally as if nothing happened. You understand? So people were dragging them that your friend is in cell and you're posting. A lot of people. When I opened my phone then, I got over like 20,000 followers because of the incident, everything that happened. I got like 20,000 or 25,000 or thereabout because of the whole thing on Instagram then. So continuously kept on going, kept on going. Okay, when I got back, my friend made videos, told people that, ah, she's finally back. Oh, my friends now told me one thing. She said, "Stay away from Mohbad, stay away from all these people. At least now that you're out of the NDLEA, you have tried for them. You heard, now you even make live video. Now you even make everybody know that this is what happened. That so you've tried, you suffer for like what you don't know. Now, what I want you to do is stay away from Mohbad, stay away from Marlian, stay away from anything that is related to Wahala for now." Do you know that immediately they made the video finish? Me, all what they are saying did not concern me. It's Mohbad that is in the hospital that was doing me. Immediately they finished, I just wore my clothes. I went straight to Marlian's house to go and ask her how far, what's happening. They were even looking at me somehow because I was closer to Mohbad. So they were looking at me like, maybe all these Mohbad people, you understand? Like they say we won't kill them, you understand? So all those followers I got, all those love I was getting, I didn't know that Wunmi was angry about it to start with. She was, I don't know her problems. Okay, let's move to after they released us. I went to, okay, me and my C, because of course we had to look for them. I went to look for Wunmi. We lodged at Calabar Kitchen Hotel. I mean, that's me, only me and my C. We lodged at Calabar Kitchen, like somewhere close that we can, because they said they're not letting people access to Mohbad. So I was still waiting for my seat to like get
Ṣé gbọ́? Ṣé gbọ́? Mohbad was now taken to an unknown destination. Àwọn bàbá mú lọ síbì kan láti lọ tọ́jú ẹ̀ níbi orí lórí ó ti yẹn nǹkan tó ṣe fún yẹn.
Wọ́n lọ tọ́jú ẹ̀, wọn ò jẹ́ káṣànà mọ̀bẹ̀. Ṣóyè yín? Ẹ máa gbọ́ lọ.
In touch with maybe the mom or the dad or maybe anybody that was, because I think they said Darusha then was in the hospital and then some people. So that day, Darusha and Wumi fought at the hospital in the night. That's a day before we came out, a day before that day, because Darusha was asking Wumi for the phone of Mohbad. And
Ṣe gbọ́? Ìgbà tó mú Mohbad lọ sí hospital, Darosha was asking from Ashana this same phone yẹn náà ni, the same phone. So they fought. Ashana fought with Darosha because of that phone. Ọlọ́pàá ò dẹ̀ mọ̀ pé àwọn máa béèrè fóònù yìí up till now. What is important? What is in that phone? Ṣé wọ́n record bó ṣe pa Mohbad sínú fóònù yẹn ni? Àwọn àṣírí kan wà nínú fóònù yẹn up till today. Ọlọ́pàá ò dẹ̀ sọ̀rọ̀ ń pa fóònù yẹn. Mo bọ̀, bátìrì kìíní ti lọ. Ẹ má bínú. A lot is in that phone. A lot. A lot is in that phone. Ń bọ̀, ń bọ̀. Yeah. Ok, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ìgbọ́lódé náà ń dà.
And Wumi refused to release it. So I think he wanted to slap her. And then there was a girl, her name is Bukola. That was Wumi's best friend before I became, like before me and Wumi started becoming friends, you understand? If you can remember, there's Prime, okay, Prime Boy's ex-girlfriend, her name is Bukola. That's the girl I'm talking about. So the Bukola now like stood between Darosha and Wumi. So the slap landed on Bukola's face instead of Wumi's face. But the slap was intended to, it was Wumi, Darosha wanted to slap, you understand? Because they both narrated the stuff to me when I asked, "Oh, what happened?" You understand? So after that, after the whole slapping and the fight, all the fight that happened, I think Wumi called her mom. Her mom now came. Then I started having back and forth, back and forth, back and forth, up until everything. Wumi now came to meet. That's the next day when we launched at the Calabar Kitchen. Wumi came to meet me and my son in the hotel. So this is where the stuff got tricky. I asked Wumi, I said, "Wumi, what happened? How did my Mohbad suddenly say that Naira Marley wanted to kill him? What's happening?" She now said, "Ah, Dominica, Naira Marley is a very evil person. No." Now, and mind you, that's the first time she's telling me bad things about Naira Marley. Before, Wumi will always tell me, "Ah, Naira is such a good man. He's always praying. He's always reading Quran. He's always doing this. He doesn't look for trouble. He's very gentle." That's how she tells me about. So all of a sudden, I'm hearing, ah, he's a very bad man. He sent boys that Mohbad saw, like she and Mohbad, they saw guys carry guns. That were those the two guys, they were wearing black, they carry gun and they were entering inside Marlian's house. They want to come and kill Mohbad. Ah, I look at that.
It's getting interesting now. Màá sún bẹ̀yẹn sẹ́yìn fún yín, mo fẹ́ kẹ́ fi tara yín gbọ́. Ọmọ yìí sọ pé Naira Marley àti Ashana, ó ní wọ́n close gan, wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa ń ṣeré. Ó náà lọ fi sọ́ọ̀dì ló kọ̀ máa sọ pé Naira Marley ò dáa. Mo dẹ̀ ní fídíò bí tó ti ń ṣeré lóòótọ́. Ìtorí mo kórìíra ọmọ Ashana yẹn gan, mo fẹ́ post fídíò yẹn. Mo ní fídíò yẹn tó ti ń ṣeré tí gbogbo tó ń dúró àti lady àti Ashana àti Naira Marley. They were close. Ṣóyè yín? Ẹ máa gbọ́ o. Màá sún sẹ́yìn kẹ́ gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́ bí kan bẹ̀ kẹ́ rí bó ṣe manipulate nǹkan kan bẹ̀ yẹn. Ọmọ yìí wá investigate, ó kà. Ọmọ yìí sọ, màá sún mẹ́yìn kẹ́ gbọ́. Ọmọ yìí sọ pé kí ló dé tó fi sọ pé all of a sudden Naira Marley ò dáa. Ah, olóhùn àti Mohbad wà nílé ìjọ kan. Ó ní Naira Marley rán àwọn èèyàn, wọ́n mú bọ̀ wá sínú ilé, wọ́n fẹ́ wá pa Mohbad. Ṣe gbọ́n bẹ̀rẹ̀ ṣá? Ó ní Naira Marley rán àwọn èèyàn wá níjọ́ kan sínú ilé pẹ̀lú bọn, ó ní kán wá pa Mohbad. Ibẹ̀ ni Mohbad ti lọ ló fi ṣe fídíò pé, ah, ọmọ yẹn ó tẹ bá ń gbọ́ manipulator ayé, manipulator ayé.
Ọmọ yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Màá sún sẹ́yìn kẹfẹ́ tí ara yín gbọ́. Okay, you heard it clearly. Ẹ gbọ́, ẹ jẹ́ kí n tó sún sẹ́yìn, mo ti interrupt yín.
So this is where the stuff got tricky. I asked Wunmi, I said, "Wunmi, what happened? How did my Mohbad suddenly say that Naira Marley wanted to kill him? What's happening?" She now said, "Ah, Dominica, Naira Marley is a very evil person, no." Now, and mind you, that's the first time she's telling me bad things about Naira Marley. Before, Wunmi will always tell me, "Ah, Naira is such a good man. He's always praying. He's always reading Quran. He's always doing this. He doesn't look for trouble. He's very gentle." That's how she tells me about. So all of a sudden, I'm hearing, ah, he's a very bad man. He sent boys that Mohbad saw, like she and Mohbad, they saw guys carry guns. That were those the two guys, they were wearing black, they carry gun and they were entering inside Marlian's house. They want to come and kill Mohbad. Ah. And I look at her, I say, "Oh my God, my man is such a wicked person. God will punish him, blah, blah, blah." And I said, "Ah, that nobody now like caught them." He said, no, that she was fixing her nails with the nail tech. That thank God. And I said, "Ah, you were fixing your nails. That thank God did not shoot you." She said, no, that she was inside her room fixing her nails. And I know Wumi's and Mohbad's room. It's at the back. There's no how you can see the front of the house. You can see somebody coming in inside the gates. Coming, I mean, like, there's no how, there's no possible, there's no, except you come.
Ṣé gbọ́ nǹkan tó sọ ṣá? Ó láwọn, ó lóun àti Mohbad wà nù ilé. Ṣé ń gbọ́? Ó ní Naira Marley rán àwọn boys méjì, wọ́n mú bọ́ dání pẹ̀lú aṣọ black, wọ́n fẹ́ wá pa Mohbad. Ṣó ti yé yín? Lady wa ń sọ sí pé ibi tóun ti ipò òun ní ibo ni wọ́n wà, wọ́n fẹ́ wá pa Mohbad, ẹ̀ẹ́dẹ̀ pariwo síta. Ó ló sọ pé òun ń ṣe kọ́nà òun lọ́wọ́. Lady wa ń sọ pé ah ah, ó lóun wá lọ, ó wá ń júwe fún wa ibi tí yàrá wọn wà. Ó ní yàrá wọn wà lẹ́yìn. Ó níbi tí yàrá Mohbad àti ọmọ yìí wà. Ó ní ẹ̀ lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ níwájú. Ṣó ti yé yín nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Ẹ máa gbọ́ lọ.
Come downstairs and you come outside because they're staying at the back. So how suddenly did you say that? You understand? But I don't suspect anything that period, that time, that minute she told me. My own was just like, oh my God, what was all this? Like, what was all these problems? What was like, oh God, man, Naira Marley is such a bad person. I started posting on my Instagram. Ah, but don't worry, you will win, you will do this, you will do
Ṣẹ́rí game of manipulation tó play bẹ́ẹ̀, ó ti mú sọ́mọ yìí lórí pé Naira Marley fẹ́ pa Mohbad. Bóyá nǹkan tó ń mú sí Bella Shmurda gan lórí nìyẹn. Ṣe tí ń get nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ó mú sí gbogbo wọn lórí pé Naira Marley fẹ́ pa Mohbad. So tá a bá tún wò ó lẹ́gbẹ̀ẹ́ kan gan, a lè blame Bella Shmurda. Ẹ wo nǹkan tó ṣe fún girl yìí sìn. Girl tó jẹ́ pé ó lóun ò close mọ́ Naira Marley. Sir, hello sir, hello sir. Ó ní because ó ní Naira Marley ó close mọ́ Wùmí jò òun lọ. Ó náà lọ fi sọ́ọ̀dì. Òun bẹ̀rẹ̀ sí ní post sórí Instagram òun, òun ń ta sí Naira Marley. Ó make everybody ṣé mọ̀ ẹni tó fẹ́ parí iṣẹ́ láàrin wọn ni. Ó ti rán kó lọ, ó ti mọ̀ pé òun máa pa Mohbad. Ó wá kọ́kọ́ instigate àwọn tó súnmọ́ kó lè sọ pé Naira Marley ni. Ẹ ti get nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Do that. And mind you, in the voice note, Mohbad said everybody wants to kill him aside from my C at Yahoo. That's my C and me. That is only both of us that don't want to kill him. So that gave us edge. That gave us edge. I know that okay, at least I could still be in. Like I just wanted to just make sure that he's fine because of course, and Mohbad is always acting like I'm always it's always more or less like I'm his sister. He's always acting babyish around me. Ah, Domi, ah, Domi, I'm not feeling fine. Oh, Domi, you understand? That's how we relate. Me too, if I'm sick or anything is doing me too, I'm gonna meet him. Ah, Mohbad, that's how we used to relate, me and him, you understand? So we're fond of each other like that. So that gave me reassurance that Mohbad is not including me in whatever it is that was wrong with him. You understand? So that gave me courage to be posting him as at that time. I posted him. I said, "Ah, God, don't worry. God will fight for you." So that one, that one. I'm always like rooting for him and stuff like that. We ended it there. So that night at Calabar Kitchen, Wunmi did not sleep. I swear. We're still telling her, "Calm down. You've not slept for how many days? Calm down. Rest, sleep. Like at least tomorrow is another day. Fresh, you will freshen up tomorrow and continue life."
She was like, no, she was, me and my say at the point we were scared. She was acting too paranoid. We were scared. We're not like scared that she was going to do anything to us. We're scared that, are you sure something?
Ṣé gbọ́? She was acting too paranoid at that night. Why was she paranoid? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló mọ̀?
Something is not wrong with me. Are you sure she's not going mad? Because she was acting like a mad woman that day. That was like the first time I actually saw her in her element. Do you understand? So I shall try calming her down, try calming her down. She said she wants to go and look for Mohbad, blah, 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 blah. At the end of the day, after the whole katakata, Mohbad sha got, like, when he got better, he requested for, like, they released him. He came to meet me and my son came to meet us. So from there, we lodged in an apartment, and Wunmi too was with, like, Wunmi too, and at that point, and their own fight no used to last too much. Once they fight, before you know it, the next day, 2 days, they are back, you understand? So all those things, sha. But this minute, Mohbad is fine, ma. The next minute, Mohbad is acting like he's insane. The other minute again, Mohbad is fine. This is I'm saying. Anybody can come and say it, but I can tell you, Madam, Mohbad was not okay. He was not okay. These people were lying that there was nothing wrong with him. It's a lie, ma. Mohbad was not okay. He was not. So after the whole thing, we noticed that this guy was acting too, like, paranoid, too, like, everything that he was doing was just wrong. It was just wrong. It was just wrong. So okay, we're in the apartment. We're in the apartment, and sometimes he will change it for Wunmi. He will tell Wunmi, "Ah, ìwọ ló ń ṣe mí, èṣù ni ẹ́, kìíní kan, you are a bad person, you are not a good person, ìwọ ló fẹ́ bà ayé mi jẹ́, kìíní kan, kìíní kan." If I knew all these things those times, maybe I would have been recording. But seeing now, I don't have anything in mind, anything bad against anybody. So I do not think that anything would happen. So at a point, I stopped posting Naira Marley, like captions like that, throwing shades at Naira Marley, because you know why? I asked Wunmi, I told her, I said, since you people saw people carrying gun, oh yeah, let's go and report to police. Let's see it online. Let's do something. You understand? She was telling me, No. Ah, no, Mohbad."
Ṣé gbọ́ bẹ́ẹ̀? Lady sọ pé òun wá jókòó, òun wò pé since tó sọ pé oríyàn tó ń mú bọ tó fẹ́ wá Naira Marley rọ́yàn kan wá mú bọ kọ́ wá attack Mohbad, ẹ jẹ́ ká lọ ṣe show, let's put an update, let's go and report. Ó ní Àṣànà sọ pé, "Ah, no, because ó ti mọ̀ pé kó lòun ń pa, ó ti mọ̀ pé àwọn ò tí ì pa ń gbà yẹn, wọn ò lè rọ́rọ̀ yẹn dì mú dáadáa. Ṣé ẹ follow mi ṣá? Ẹ jẹ́ kí n sún mẹ́yìn kẹ́tù gbọ́ bẹ́ẹ̀.
Apartment. We're in the apartment, and sometimes he will change it for Wunmi. He will tell Wunmi, "Ah, ìwọ ló ń ṣe mí, èṣù ni ẹ́, kìíní kan, you are a bad person, you are not a good person, ìwọ ló fẹ́ bà ayé mi jẹ́, kìíní kan, kìíní kan." If I knew all these things those times, maybe I would have been recording. But seeing now, I don't have anything in mind, anything bad against anybody. So I do not think that anything would happen. So at a point, I stopped posting Naira Marley, like captions like that, throwing shades at Naira Marley, because you know why? I asked Wunmi, I told her, I said, since you people saw people carrying gun, oh yeah, let's go and report to police. Let's see it online. Let's do something. You understand? She was telling me, No. Ah, no, Mohbad will not like it. Oh." I said, "Okay." She was just like, "Don't worry. She knows what to do. She knows what to do." I said, "Okay, no problem." We were just keeping quiet. Everything that Wunmi was doing, we were keeping quiet. But at that point, I was already suspecting that the fuck is all these things. And the nail tech, I asked her, I said, "Which nail tech did you use?" She told me that it was nail tech that I personally, because you know she's not this, she doesn't do all this hair, do nails, all these things. She doesn't do it. So because I know, because I'm almost every week I make my hair because of influencing that I was doing. She said I should please introduce her to her, my nail tech. So I told the guy, I still have that guy's number till now, like the guy's Snapchat till now. If I want to get his number, ma, I can get his number for.
You. His name is Awa. I think Nails Messiah. Messiah, yes, that's his Nails by Messiah. That's his Snapchat name, ma. I asked her, I said, "Who was making your nails?" She did not know the reason why I asked that question. But me, in my mind, I already know why I asked the question. Do you understand? Because the stories were becoming too much. I asked Wumi another time that what happened to Mohbad. Wumi told me that they poisoned Mohbad in NDLEA. Uh-uh. That was what made him run mad. Uh-uh. Uh-uh. The story is becoming too much. You were not with us in NDLEA. So why NDLEA? Why carry gun? You said they carry gun. Why can't we go and shout? Tell everybody that Naira Marley sent them to carry gun and come and kill him. Why are we keeping quiet? What's all these things? I was questioning her. She was getting annoyed. Every time I mention anything, she'll be angry with me. Yeah, I don't want to fight. So I have to mind my business. So one night I called Awa that she come and make my nails for me.
Exactly. Do you know what I think happened? Ó fún Mohbad nǹkan, ó mess brain Mohbad up. Nǹkan tó bá sọ fún Mohbad ni Mohbad ń sọ. Ṣé rántí pé that was what happened? Ṣé rántí pé bàbá Mohbad sọ kínní yẹn? Wọ́n ní tí Mohbad bá dé ọ̀dọ̀ àwọn, orí ẹ̀ máa pé. Ìbílẹ̀ tó bá ti rí àṣànà àbí ìyá àṣànà, ó tún máa ṣe, ó ní máa tún máa sọ nǹkan míì. Ṣé rántí? Ṣé rántí? Ṣé rántí? She was feeding him with something that is affecting his brain. Ọ̀tọ̀ ni nǹkan tó máa sọ, ṣé bàbá gan confirm ẹ̀, òun lọmọ ìtún confirm ẹ̀. So it is not about nǹkan tó ń là mọ́ lórí ní NDLEA, nǹkan tó ń poison ẹ̀ tó ń fún jẹ, so nǹkan tó ń sọ sí lẹ́nu ló ń sọ jáde. Ṣé rántí pé bàbá náà sọ, bàbá ní one minute ó máa sọ̀rọ̀ dáadáa, tó bá tún rí ya àṣànà àbí kó ráṣànà, á tún máa ṣe bí ọ̀dẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Although that day I don't want to make my nails, but I just wanted to ask him. It's not like at that point, if I was, it's not like I was doubting.
Exactly. That was why she was restless. Alẹ́ ìjọ́ tí ò rí Mohbad yẹn. Ṣé wọ́n ti pẹ́ sọ pé kò lè sùn? Ó wà paranoid. Ó ń ṣe bí wèrè. Because kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò mọ̀ bí àṣírí ti tú. Kò mọ̀ bí tó gbé Mohbad lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wunmi. I was expecting the guy to just tell me, like, in toto. You understand? When this guy came, he was fixing my nails. I said, "Ah, what happened now? What happened? That did you follow them and run when the people carry gun and come?" He said, "Gun. Now what gun? What am I talking about? That nobody did anything, no. That they called them on phone. That Wunmi was making her news. That they call her on the phone. That they call her on the phone that have she seen what Mohbad is doing online?" So she knew with everybody online. She didn't see any guy carry gun. She
Ṣẹ́rí eléèkánná tó sọ pé òun àti ẹ̀ làwọn jọ rí àwọn tó wọlé tó wọṣọ dúdú tó fẹ́ pa Mohbad. Lady yìí padà lọ béèrè lọ́wọ́ eléèkánná yẹn because eléèkánná yẹn ló introduce ẹ̀ sí, eléyìí ló introduce ẹ̀ sí eléèkánná yẹn. Eléèkánná yẹn ó wá já irú ẹ̀ ìpè no carry gun báwo? Ẹ máa gbọ́ lọ.
Lied that they carry gun, that she saw people carrying guns to come and shoot in Marlian's house. So people will not have mind and enter inside. So even if they would, people sent people to come and kill Mohbad, they will not carry and enter like that, like Mumu in the hot afternoon where everybody was, and enter and come and say you want to kill somebody. Is it possible? So that guy, I said, but Wunmi told me that some, he said the guy says, "It's a lie, yo. It's a lie, yo. There's nothing like that, oh." That Mohbad, the guy, and I asked the guy that what happened. He said, him, Mohbad and Wunmi were inside the room. He was making notes for Mohbad. They were even playing. Two of them were laughing. I mean, Mohbad and Wunmi. They play finish. Mohbad now carried the smoke that was there. The name of the smoke that he was smoking was Colorado. He picked up the smoke and he smoked the smoke. And after smoking like two puff, he dropped it and went outside. Them, they were still fixing nails, doing their normal thing. They did not know that that outside that he went was to go and make that video. There was no fight between Naira Marley and Mohbad. There was no issue between Naira Marley and Mohbad. They did not even have one single beef.
Beef they did not still have. They did not even have the way those two men respect each other. If you see them talking, if you see them addressing each other, you will know that there are men that respect each other so much. So how did the fight? How did the gun carry gun, go and shoot, go and kill? How did it suddenly come up? In my mind, I was like, God. And I called myself. I told myself, I said, ah, see what happened though. Like, why did Wunmi lie to us? My sister, I should just keep quiet. I should not say anything. So that it will not be as if it's me that carry mouth and put it where no concern me. I said, okay, no problem. I thanked the hour. I told him, I said, thank you very much. And he left. Ma, the next 2 days, Wumi came to meet me. Wumi told me that I should please do something for her. That Naira Marley will call me because they've gone to go and report to Naira Marley that they poisoned Mohbad in NDLEA. That so if Naira Marley called me, I should tell Naira Marley that I saw when they were giving him water in NDLEA to drink, poisoned. That his Mohbad that told her that they gave him poison. That I said, eh?
Ṣe gbọ́? Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? Àbí kí n tún record fún yín, kí n tún kí n sún mẹ́yìn? Ìgbà tí Naira Marley dé, wọ́n rojọ́ fún Naira Marley pé wọ́n fún ní poison ní NDLEA. Àṣàdá bá wá bá òkè. Ẹ gbọ́, ẹ gbọ́. Òkè, ẹ jẹ́ kí n bá play lọ. Òkè, ó yẹ máa gbọ́ lọ.
In my mind, I was like, God. And I called myself. I told myself, I said, ah, see what happened though. Like, why did Wunmi lie to us? My sister, I should just keep quiet. I should not say anything. So that it will not be as if it's me that carry mouth and put it where no concern me. I said, okay, no problem. I thanked the hour. I told him, I said, thank you very much. And he left. Ma, the next 2 days, Wumi came to meet me. Wumi told me that I should please do something for her. That Naira Marley will call me because they've gone to go and report to Naira Marley that they poisoned Mohbad in NDLEA. That so if Naira Marley called me, I should tell Naira Marley that I saw when they were giving him water in NDLEA to drink, poisoned. That his Mohbad that told her that they gave him poison. That I said, eh? I should say that I saw where they gave him poison. Me? Ah, I was still trying to tell her that, Wumi, I don't understand. She said, no, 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 no. Ah, oh, Domi, I beg, just do this one for me, Jare. Ah, what's there now? Should be they give him poison. It's just that I said they give him poison. Ah, oh, in my life, I don't know what's happening. I've never been in this kind of situation before. So I was still trying. So I went to go and meet my friend, Papa Yai. All of us were staying together. Still set up me and the Papaya were like still one of our friends. I went to meet her. I told her that Wumi wants me to lie. That please, what does she think? I mean, I cannot do that kind of thing. No. She told me, no, say the truth though. Which one is you should go and say the poison who? Were you there? Do you see any poison? I said the water that Mohbad drank. Now me finish am now. I even told Wumi, I said the water that Mohbad that is me that drank it. It's me that finished it. So how did they poison him? You were not in the cell with us. You did not come to the station with us. How did you know they poisoned this guy? So God, Naira Marley called me that night. He said, ah, good evening. I said, do you know who is talking? I said, yes, Naira, good evening, sir. He said, how are you? I said, I'm fine. He said, please, I want to ask you a question. Please, just be honest with me. I said, okay, sir. He said, please, did you see anybody give poison to Mohbad in anything to Mohbad in NDLEA office? I said, no, sir. I wanted to, like, when he said it, I said, okay. I said, sir, he drank bottled water, but the bottled water, I collected it and finished it from him. He said, okay. So that means you did not see anybody poison him or anybody do anything. I said, no, there was nothing like that. He said, thank you very much. That's what I just want to confirm so that I will know who and who to fight for what is wrong with Mohbad. Now, Wumi, when I asked Wumi what happened to Mohbad, she told me that they shot him, like they wanted to come and shoot him. That's why he fly fence. Now, she's flying another story saying they poisoned him in Mohbad house. And they poisoned him in NDLEA. That's why he wants to fly. He went to say is Naira Marley that. You understand now? Like different, different stories. So, but if something happened for real, for real, shebi you just come. If they ask you, there's no how you're going to be lying this one, lying that one. Like, you just say this truth. You understand? You're going to see like, oh, this is what happened. Everybody will believe. Everybody will know that you will stand on one truth.
But she has said this, she has said that, she has said that. I have asked the nail guy. The nail guy said there was nothing like that. I asked, she said Bode was there. I asked the Bode, I have that Bode's number. Ma, if you can, if Bode, if, because Bode was like all these Ikorodu boys that they will bring to come and be, what do you call it? To come and be working for. So he's under Mohbad. He's a very small boy. He was under Mohbad. You understand? There's nothing that Wunmi did not used to do to that boy. That boy, he really hates Wunmi. And everything that went on, every details. There are some details that I know that if that boy is talk,
You know guys, maybe some of you must have, ẹlòmíì ẹ̀ máa ti sùn á ti wà ní kinní kí mo mú gbọ́dé náà lọ́la. A máa gbọ́ show yẹn padà lọ́la. A máa gbọ́ bọ́ mi níbọ̀ láti bẹ̀rẹ̀ because there are some stuff tí mi listen sí because mo ti doze lọ. There are some stuff tí mi ò listen sí. Some of us ti sùn lọ. Ẹ ti ṣe tipẹ́, ẹ ti ń ṣe tipẹ́. I don't understand. Ẹ ti ń ṣe tipẹ́. Ẹ mi mọ̀ kan tí Titus sọ láti sọ. Mo ti máa mú Bukky, you are changing your story again. Ẹ mọ̀, mo ti miss àwọn ọ̀rọ̀ kan because mo ti sùn. You understand? A máa gbọ́ lọ́la, ẹ kó dọ̀là. Ọ̀la àárọ̀ tó bá ti dà this àárọ̀ èyí náà ni mo lè gbọ́ lẹ́nu. Mi ì mọ̀ mi bá ti wá ṣe show yẹn fún. Ah, mo bá ti wá ṣe show yẹn látẹ̀kàn. You were sleeping? Yes, I was sleeping. I slept off. Ọlọ́run.